Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ìjẹ́wọ́ tiẹ̀ ti béèrè lọ́wọ́ ara ẹ̀ pé kí ló dé tí ẹ pé ọkùnrin máa ṣe lè ń gbé òbò, pé òbò ìta ni ọkùnrin máa ń gbé sórí dó tinú ilé? Kí ni reason tí ọkùnrin ò ṣe lè gbé òbò inú ilé gan dó tìta? Ó ṣeé ṣe kí ọkùnrin gbé òbò inú ilé sórí lọ dó tìta. Bẹ́ẹ̀ náà ni bó ṣe ṣeé ṣe kí ọkùnrin gbé òbò ìta lọ dó tinú ilé. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn ìta tí wọ́n bá dó òbò níta, àwọn yẹn máa ń fi mark lẹ̀, àwọn yẹn máa ń fi landmark lẹ̀ sínú ayé ọkọ. Wọ́n máa ń fi reason sílẹ̀ fún inú ayé ọkùnrin tó fi lè gbé wọn sórí láti dó tinú ilé. Bẹ́ẹ̀ àwọn obìnrin tinú ilé, wọn ò kí ń fi ẹni kíní sílẹ̀, wọn ò ní nǹkan tí wọ́n ń ṣe tó ọkùnrin fi lè máa rántí òbò wọn débi pé ó máa fi dó tìta. Mo máa ń sọ fún ìwọ obìnrin wípé tó bá wà nínú ilé ọkọ, tó ti bí ọmọ, ó ti bí ọkùnrin, ó ti bóbìnrin, lẹ́yìn ọdún 2, lẹ́yìn ọdún 3, ọkọ ẹ̀ sì ń lé ẹ káàkiri pé ó fẹ́ máa dó ẹ, ó sì ń wú ẹ káàkiri, ó sì ń bẹ̀bẹ̀ fún òbò ẹ. Honestly, ó yẹ kó lọ máa ṣe sàdákà, kó lọ máa ṣe ọpẹ́ ní church lórí ẹ. Mo fẹ́ kẹ́ mọ̀ pé òbò ò ní second hand value. That is it. Ilé kíkọ́, ilé tó bá ra ilé, ó ní value, ó máa appreciate. Ilé appreciate ju òbò lọ. Mọ́tò tó dúró dédé, ó ní second hand value ju òbò lọ. Bí òbò ṣe ń bímọ sí, béèyàn ṣe ń dàgbà sí, lòbò ń depreciate. So àwọn nǹkan tó máa ṣe tó fi máa jẹ́ kí òbò kó wà nínú ọpọlọ ọkọ tó lè máa fi dó tìta, bọ́n ṣe ń gbé tìta fi dó tinú ilé, tí ó yẹ kó lọ kọ́. Number one, tó o bá ti wà nínú ilé ọkọ, tó ti bí méjì, tó ti bí mẹ́ta, tẹ́ ti ń di ọdún 2 mẹ́ta, wọ́n ń bọ́ra lẹ̀ sí wòwò mọ́. Ó ní àwọn pátá tó yẹ kó máa wọ̀, ó ní àwọn brassiere tó yẹ kó máa wọ̀, ó ní àwọn nightwear tó yẹ kó máa wọ̀. Kì í ṣe tó bá ti ń ṣíra lẹ̀, ṣíṣí ara lẹ̀ obìnrin tó ti wà nínú ilé fún lẹ́yìn ọdún 2, ó máa ń pa okó ọkọ ni. Àmọ́ ṣíṣíra lẹ̀ àlè fún àwọn ọkùnrin níta, ó máa ń jẹ́ kókó wọn le. So lára àwọn nǹkan tó máa keep okó, tó máa keep òbò ẹ sí orí ọkọ ni pé kàkà tó máa fi bọ́ra sí wò, kó máa ṣí ọyàn lẹ̀, kó ṣara lẹ̀ lẹ́yìn tó ti tẹ́tí dóra yín dáadáa, tẹ́tí jọ wà nínú ilé, tí ẹ dẹ̀ ní space ẹ pé bí ẹjọ́ ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ bọ́ ẹjọ́ ń gbé ni. Tó o bá ti bímọ dáadáa, tí àrífín ti ń wọ̀, má máa ṣí gbogbo ara lẹ̀. Àwọn pátá tó máa máa wọ̀ nílé, àwọn pátá tó pín fùrọ̀ sí méjì, àwọn pátá tó fi ojú òbò lẹ̀, tí ọkọ bá ń jẹun lọ́wọ́, wàá fẹ́ òbò síwájú ẹ̀ báyìí. Àwọn bra tó máa máa wọ̀, àwọn bra tó máa ń ṣí níbi òkè báyìí tí ọmú máa jáde, ó gbúdọ̀ máa ṣíralẹ̀ torí òbò kì í appreciate. Bó bá dẹ̀ ṣe ń ṣíralẹ̀, ṣe ló máa ń pa okó ọkọ. Àwọn tó ń ṣíralẹ̀ làwọn àwọn tó wà níta. Tó bá ti ṣíralẹ̀ fọkùnrin, ó máa ń jẹ́ kí ó máa ń boost okó ọkọ wọn ni. So lára àwọn nǹkan tó lè fi fi òbò ẹ sínú orí ọkùnrin, kì í ṣe pé kò ní dóbò ń ta òbò, òun náà àti ẹ̀ máa gbé òbò ẹ sókè, a máa gbé sórí díẹ̀díẹ̀ fi dó èyí tó wà níta, a máa rí ìrántí tó máa máa wò pé ọmọ ẹ̀ bàbá ńlá wèrè ni. Ó ní láti lọ wá ringtone tó bad, ringtone tó bad gidi tẹ́ pé tó bá ń dóbò lọ́wọ́ níta, á dẹ̀ máa rántí ringtone tó ń fún nínú ilé. Kì í ṣe pé bí a kò ní ran, but ó dáa kí ọkùnrin gbé òbò ẹ sórí náà dó òbò níta bó ṣe ń gbé òbò ìta sórí dó tinúlé wà. Lára àwọn nǹkan tó dẹ̀ máa mú sórí, ringtone tó bad tá máa rántí pé bàbá ńlá wèrè. Ó ń láti wà spontaneous. Ó kó máa ń fẹ́ òjijì, kó bu okó ọkọ so lójijì. Bóyá ó ti múra tó gbé báàgì ń lọ bí iṣẹ́, wàá fa okó ẹ̀ wá, alágbájá wá dómi, wàá fọwọ́ bu okó yẹn mọ́ bí ẹpọ̀n yẹn báyìí. Mí ní kó fà á já o, wàá fọwọ́ bu okó mọ́ ibi ẹpọ̀n báyìí, lágbájá wá dómi. Tó bá dú ẹ níjọ́ yẹn, tó rí pé bó ṣe fi ọwọ́ bu okó ẹ̀ mọ́ bí ẹpọ̀n, lára àwọn nǹkan tó ń gbé òbò ìyàwó sínú orí ọkọ ni mò ń sọ yìí o. Bó ṣe fi ọwọ́ bu okó ẹ̀ mọ́ bí ẹpọ̀n yẹn, òun ló máa fi fà á wọnú ilé. Of course, wàá ṣe bẹ́ẹ̀ fún ọkùnrin tó mọ̀ wípé kì í ṣe pé ó lọ ń resume iṣẹ́, bóyá ṣe ara ẹ̀ ló ní, bóyá anytime ló lè wọṣẹ́, bóyá ó ṣiṣẹ́ ní community. Wàá bu okó yẹn mọ́ ẹpọ̀n yẹn, wàá gbé wọnú ilé. Tó bá dẹ̀ ṣe ń gbé wọnú ilé báyìí, wàá máa tú zip yẹn. Tó bá ti tú zip yẹn, wàá gbé sẹ́nu, wàá mú. Ó máa máa kọ́kọ́ wù ẹ́ pé àbọ̀mọ yìí ń ṣe èrè, á máa wò pé ogun ń jà òun, kí ló ń ṣẹlẹ̀? Wàá gbé, wàá mú, wàá mú, wàá mú. Ọkọ kò ní, okó yẹn ò ní kọ́kọ́ le, á kọ́kọ́ máa wo àrà tó fẹ́ dá, máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Nígbà tó bá intensify effort ẹ̀, tó ń massage ẹ̀pẹ̀, tó gbókò yẹn sẹ́nu, tó ń mú dáadáa, tó ń mú bí ẹni pé ọjọ́ ayé ẹ̀ dìrọ̀ mọ́, wàá rí i pé ó máa wù ẹ́ báyìí, ara ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní máa lé, á kọ́ máa ṣe títí títí tí. From there, á mú ọwọ́ lọ síbi ìsàlẹ̀, á mú ọyàn ẹ̀ dání, á mórí ẹ̀ dání, á máa mú orí, á máa tẹ̀ mọ́nú okó ẹ̀. Wàá ṣáà máa mú, wàá máa mú. Bó ṣe mú yẹn, wàá máa fọwọ́ fa pátá kan sísàlẹ̀. Ò bọ́ sí wòwò, ó ti wọ night wear, wàá fa pátá sísàlẹ̀, àbí kó mú hook tó wà níbi ojú òbò ẹ̀, wàá tú dànù.
Wàá tú hook yẹn, wàá wá mú ìwọ fúnra rẹ ló máa gbé okó yẹn, ló máa mú ọkùnrin yẹn máa bọ̀ lórí ẹ̀, àbí o kò lè mú ọkùnrin yẹn, wàá ní kó sùn, wàá jókòó lé okó yẹn, wàá do dáadáa, wàá ti fọ abẹ́ àti rẹ̀, wàá fi òbòdó ojú ẹ̀. Wàá ti wá ṣe tán, wàá wá, ìwọ náà ló máa dress fún, wàá dress ẹ̀ up, wàá ní, "Ó yá, ẹ wá máa lọ bí iṣẹ́." Wàá ní kó máa lọ. Ọkùnrin yẹn ò lè concentrate. Kìíní yẹn máa wà lórí ẹ̀, ó lè wà lórí ẹ̀ for 6 months. Á kàn wọ́n pé, "Ah, àbí ọmọ yìí ti ń ya wèrè ni? Irú bàbá ńlá wèrè wo?" Á tún lọ discuss ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tó bá close pé, "Orí nǹkan tọmọ yìí ṣe fún mi láàárọ̀ ìṣá." Gbogbo ìgbà tó bá wà lórí òbò àlè, honestly, nǹkan tó máa máa rántí tá a gbé sórí nìyẹn. Lára ó yẹ kí ọkọ náà máa gbé òbò tiẹ̀ náà sórí láti dó àlè. Gbogbo ìgbà tó bá wà ní orí òbò àlè, nǹkan tó ṣe yẹn ló máa máa rántí. Ìwọ ló ṣe, kó thank me later. Ẹ má gbàgbé nǹkan méjì tá a ti sọ lénìí, wípé ó lè máa mú kí ọkùnrin náà máa gbé òbò ìyàwó fi dó àlè, bó ṣe ń gbé òbò àlè fi dóyàwó. Mi ì fẹ́ kó gùn. Ìwọ tó bá fẹ́ ṣe matchmaking ní diaspora, má hesitate láti WhatsApp mi lórí +447404851234. Tó bá ti tó stage kan, àwọn tó ti ṣe matchmaking pẹ̀lú mi, àwọn ni mo máa máa kó sínú group tá a máa máa lecture wọn bí wọ́n ṣe ń gbé òbò, wọ́n ṣe lè jẹ́ kí òbò wọn wà registered nínú ní orí ọkọ wọn, wọ́n ṣe lè register òbò wọn, bá ṣe ń register SIM sínú phone, bá ṣe ń fi SIM sínú phone, bá ṣe ń register kìíní account, bá ṣe ń a lè register òbò wa gẹ́gẹ́ bí ìyàwó ilé náà sínú ọpọlọ ọkùnrin, débi wípé bó ṣe ń fi òbò ìta dó tinú ilé, a máa fi tinú ilé dó tìta. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, tó wà bẹ́ẹ̀, irú ọkùnrin náà kì í gbàgbé òbò. Yàtọ̀ síyẹn, ìwọ tí o bá sì wà nílé ọkọ ní àárín ọdún 2 tọkọ sì ń sáré lé ẹ, máa lọ máa dúpẹ́ ní church, nítorí pé òbò kì í appreciate, ó ń depreciate ní. Ilé, mọ́tò, ó ní second hand value ju òbò lọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí, diaspora matchmaking. Ẹ má gbàgbé, ẹ WhatsApp mi ní o, pàápàá ẹ̀yin obìnrin, mo need obìnrin gan. +447404851234. Ẹ káàárọ̀.